Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún dé pẹ̀lú àrà ọ̀tun, pẹ̀lú ìròyìn ọ̀tun, ìròyìn tó lẹ́tìkẹ́, tó lágbára. Ṣebí aṣọ ẹlẹ́ni gbọ́, afọ̀ ẹlẹ́ni gbà ẹ, ó ti wá di woro sí woro, ti di gbàsgbòs láàrin ààrẹ òpìtàn Fas Gani Adams. Ó ti ṣe kí ni? Ó ti di woro sí woro, ó ti di gbàsgbòs. Ṣẹ́ láyé tẹ̀yìn OPC wá ayé kẹmọ́ báyé jẹ́ ni. Ẹ ti ń gungi, ẹ ti wá gungun ré kọjá ewé báyìí sìn. Ó ti wá ṣẹlẹ̀. Wọ́n ní kẹ́ paná ogun, ẹlẹ́ẹ̀ní paná ogun. Wọ́n ní kẹ́ fọ̀tẹ̀ sílẹ̀, ẹlẹ́ẹ̀ní fọ̀tẹ̀ sílẹ̀. Ẹlẹ́ẹ̀ní gbọ́, ẹlẹ́ẹ̀ní gbẹ́. Lórí yín yí, orí yín ṣe kí ni? Ó yí bíríbírí, orí yín yí yí, ó yí wọ kọ́nà. Ó ti wá ṣe kí ni? Ó ti lẹ́tìkẹ́ tí yín ti bá yín. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ bá wo fídíò, ẹ máa bá mi share, ẹ máa bá mi share, ẹ máa bá mi share. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ni ò ní gbérí. Táwa làwọn koríko tí ò ní gbérí? Àwọn ajá tó tẹ̀lé Gani Adams, àwọn ni wọ́n ní gbérí. Ẹ gbọ́, àwọn ajá jàtijàti rédèrèdè, àwọn tó rí wọn ti burú mọ́ tilẹ̀, àwọn tí ọpọlọ yálàyà bàbá ńlá wọn ti sún sẹ́yìn, tí wọ́n tẹ̀lé Gani Adams, àwọn ní koríko tí ò ní gbérí lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Nítorí ààrẹ òpìtàn ti ṣe kí ni? Wọ́n ti sinmi ogun. Ẹ̀yin lẹ tún lọ fọwọ́ ńlá, ọwọ́ kékeré gbá ńlá. Ẹ̀yin lẹ lọ jí ogun dìde fún Gani Adams. Àwa fẹ́ wo bí Gani Adams ṣe fẹ́ ṣe lè báyìí sí. Gani Adams ti wọ gòbí, ó ti wọ wàhálà. Ẹ tún bá mi ṣí ẹ̀ fún òsì ààrẹ kó tún wò pé kí ni Lady K fẹ́ sọ. Ẹ gbàgbà gbà, bàbá òfà ó market tí ti bá yín àbí ẹ fẹ́ kú, ọkàn yóò ní balẹ̀. Kò sí fọkànbalẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Gani Adams. Kò sí fọkànbalẹ̀ fún ìdààmú tápà fúnra ẹ̀. Ẹ ti wọ wàhálà, ẹ ti gbé jombo, wàhálà ti bá yín lálejò. Jẹ́jẹ́ ni wàhálà jókòó tẹ lọ fọwọ́ tọ́. Ẹ̀yin fún ara yín lẹ pé ogun, ẹ̀yin lẹ pé wàhálà sínú ayé yín. Kẹ̀dẹ̀ máa ṣe kí ni? Kẹ́ mọ́ bá yín, ó ti dé bá yín nìyẹn. Ó dé bólúgbó mu mọ́ra, ó dé bá rẹ̀sẹ̀ ó mu mọ́ra. Ẹ̀yin yẹ́yìn bàbá, tẹ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell, because bó bá ṣe lọ láàrin àwọn OPC àti ààrẹ òpìtàn àti Chief Sunday Májàsálà Ìgbòho Ṣọwọ́ Bàbá Dami àti Federal Government of Nigeria, máa máa gbé wá fún yín. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ Sunday Ìgbòho nìkan, ọ̀rọ̀ federal government ni. Ẹni tó fa allegation kan pé òun ló pààyàn, àṣé Gani Adams gangan ni. Ọmọ yín wọn lọ́rùn, yín wọn lọ́rùn. Ẹ wò ó, ibi tá à ń lọ kọ́ nìyẹn, à ń gbé yẹn bọ̀ wá bá yín. Ẹ̀yin ṣáà ti subscribe, ẹ tẹ notification bell yín. Bó bá ṣe ń lọ nílé agodo lórí social media nílùú Nàìjà, Lady K Ìfẹ́ Olúwa Show máa gbé wá bá yín. Ẹ fẹ́ kú, ẹ lẹ̀ béèrè tó tó yìí. Ṣe bẹ́yìn sọ wípé ẹ̀yin dúró pé kí ilẹ̀ Yorùbá má gbà sinmi ni? Ẹ̀yin gan ò ní nìsinmi, ọkàn yóò ní balẹ̀, ìfòòró ní títí yín. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ jẹ́ ká sáré jọ débẹ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu bàbá wa, bàbá dáadáa, bàbá tọ́lọ́ máa jẹ́ ká rí wọn pé bàbá tó máa gùn lẹ́mìí, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gbọ́ wìrìwìrì àṣírí ọ̀rọ̀ lẹ́nu wọn. Ẹ jẹ́ ká gbọ́ kókó, ká gbọ́ fact. Ẹ̀yin OPC, ẹ ti gógó, bàbá ti dájọ́ fáwọn OPC. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó mórí pé ẹ̀yin OPC, ẹ ní sense. Ẹ ṣe kí ni? Ẹ ní sense, ọpọlọ yóò pé. Bàbá yìí òpìtàn ti sọ̀rọ̀ o, bàbá ti jáde, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sọ̀rọ̀. Ẹ mo dẹ̀ jẹ́rìí ọmọ kan tí kì í ṣọmọ àlè. Bàbá, gbogbo ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wà lẹ́yìn yín digbidigbi. A wà pẹ̀lú yín nítorí pé kí ni? A mọ akitiyan yín, a mọ iṣẹ́ tẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ṣiṣẹ́ fi jèrè ọkàn wa ni. Ṣé mo mọ̀ yín rí tẹ́lẹ̀ ni? Mi ò mọ̀ yín. Iṣẹ́ tẹ́ ṣe fún ìran ti tèmi tí ń ṣe ìran Yorùbá, òun ni mo fi mọ ààrẹ òpìtàn, ni mo dẹ̀ fi gbé fún yín, mo gbà fún yín bàbá. Á dẹ̀ máa ju yín ṣe, ẹ ní fẹsẹ̀ kọ. Pẹ̀lú bẹ́ẹ̀ tún ṣe jẹ́ pé iṣẹ́ tẹ́ ṣe ni mo fi mọ̀ yín, mo tún wá lọ bá nínú ìtàn wípé bàbá mi lẹ tún jẹ́ ní ìlú Ìbàdàn. Ah! Oh, bá mi ìní wá yín tì. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi gbé ètò, ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ látẹnu bàbá wa ààrẹ òpìtàn. Bàbá ti ṣe kí ni? Wọ́n ti sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ a sáré gbọ́.
Ìjẹ́ olórin ni o, ìjẹ́ agbábọ́ọ̀lù ni o, ìjẹ́rú èmi ò pè tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, á lẹ́bí, á sì lólólùfẹ́.
Bẹ́ẹ̀ ni jàre.
Á ní ẹbí, á sì lólólùfẹ́. Nínú àwọn olólùfẹ́, àwọn alátìlẹyìn náà tún wá máa ń bẹ nínú wọn.
Òdodo ọ̀rọ̀.
Bá a bá ti ń gbọ́ tẹbí, láà máa gbọ́ tolólùfẹ́, láà sì máa gbọ́ ta alátìlẹyìn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò wá fẹ́ mọ èyàn wá wà láàrin arẹwà méjì nígbà míì. Àwọn olólùfẹ́ ò ní táwọn fẹ́ nì, àwọn alátìlẹyìn ò ní táwọn fẹ́ nì, àwọn ẹbí ò ní táwọn fẹ́ nì. Àwa ní fẹ́ bàjẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa àtẹ̀yin alátìlẹyìn wa, bẹ́ẹ̀ sì lára sì gbọ́dọ̀ bàjẹ́ nínú ẹbí. Tí ẹbí bá wá sọ yígbà àwọn ò fẹ́ nǹkan, a gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ ni. Ìdí nu ẹni ń gbọ́ ọ̀rọ̀ bẹ̀rẹ̀, ẹ mọ̀ wọn jáde tán ni.
Bẹ́ẹ̀ ni.
Ìbàdí sọ̀rẹ́ àì lọ sógun.
Bẹ́ẹ̀ ni. Jàre.
Nígbà wọn sì ló tó tó, ṣùgbọ́n wọ́n wá tó jáde. Gbogbo náà la rí fídíò mo gbé sórí péjì kábàá lè rí. Léyìí tó ṣe pé àdáparọ́ ńlá, àdáparọ́ ńlá, ipe mo gbé ẹran ní Mushin ni mo ṣe sá wá síbàdàn, pé mo sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n, mo ṣe sá wá síbàdàn. Ọwọ́ adakọ̀ Sóńdí ní Mushin. Ní gbogbo ọdún 8 tí mo lò lẹ́kọ̀ọ́ rí, ìyìn tí ẹ̀sìn yẹn lọ police station pé ẹjọ́ ẹja lọ béèlè.
Same thing èmi náà o, mi ò ṣe é rí láyé mi. Yorùbá Nation ló gbé mi dá tìmọ́lé.
Bàbá wa chief imam àgbà Mushin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ọ̀rẹ́ mi sì ní àbúrò wọn, Ìmáàmù Gazali. Àwọn tí ẹ̀ tó wá mi wá Bàdàn, tí wọ́n mọ̀lé wa nìbàdàn, ibẹ̀ mo dẹ̀ ti ní Islamic store. Gbogbo tí ẹ lọ́wọ́ gbogbo tà tí mo máa ń sọ bọ̀, tí máa ń sọ story ara mi mọ́, ibẹ̀ mo ti ń tà. Wọ́n tún wá fún mi láyè nílé bàbá wa Sásàlíù tí Barrister kì nígbà tí wọ́n jáde láyé, mo ṣe kíọ́sì ibẹ̀.
Irú èèyàn báyìí lẹ́wà ló jalè, ó jí ẹran, sá lẹ́wọ̀n. Ẹ fẹ́ kú.
Sọ̀rọ̀ mo sì ń gbé.
Bàbá ti dáná ogun fún wọn báyìí.
Pé police station pé bóyá lọ́jọ́ kan pé wọ́n tiẹ̀ wá béèrè ẹnìkan, ẹ̀yin náà ẹ̀ tẹ̀lé wa lọ. Mo sì ń pè wọ́n ní mọ́sálásí Central Mosque Mushin. Tí ó bá sí àwọn àgbàlagbà, tí ó bá sí bàbá Kausara ńlé, tí ò sí ìmáàmù wálé, tí ò sí bàbá Kausara, sí àwọn míì ní, èmi náà máa kírun ráàtìbí fún wọn. Nínú àwọn tó wá sèmi jiná ìgbà yẹn gbà bẹ́ẹ̀, èmi àti ẹ̀mọ́ bàbá wa chief máa gba musa, bàbá wa ìmáàmù Sùláìmọ̀, Ọlọ́run jẹ́ kárí bàbá pẹ́. Wọ́n wàá pè mí tó bá ti rí mi, tó bá tọ́jú mi àti wọ́n bá ti ṣe mẹ́ta lókè, wọ́n wàá pè mí, wọ́n sẹ́wọ́ ṣe pé kí n máa bọ̀. Bàbá ọmọ bá mi sọ bẹ́ẹ̀ lára ọmọ ta mí.
Ẹ jẹ́ bàbá wa ṣí ẹ o.
Quality lára mi Wọ́n wàá máa béèrè tàn, èmi sì mọ̀ tàn.
Ẹ gbọ́ wìrìwìrì.
Wọ́n wàá máa béèrè lẹ́yìn, wàá máa sọ, wàá máa sọ. Àsáwọn rí i pé inú kíní pákó ìlú tí ń ta tíra ìtàn lọ́nà rẹ̀. Ẹni tí ó sì parọ́ yóò sọ pé lẹ́yìn òun bẹ lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀ndí ò sì pamọ́. Ẹni tó sálẹ̀ wọn wàá máa sọ ọ̀rọ̀.
Àwa máa sọ̀tàn tí gbogbo ayé máa gbọ́.
Yóò máa ṣe ètò fún ọdún 14. Àwọn tó lọ gbẹ̀ ẹ̀wọ̀n sì ní wá ẹ̀sìképà wọn. Ìtẹ́ fi mọ irú èèyàn tí wọ́n jẹ́ nù. Ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́. Kódà ẹni tó sọ ọ̀rọ̀ yẹn àtẹni tó ṣètò fún wọ́n ti àrẹ́ǹjì láwọn èèyàn pé àwọn ò gbé wọn. Ṣùgbọ́n mo fi ń da yín lójú, bàbá mi tó sọ fún mi pé jogun omi. Pé kí n jogun omi. Ẹ tó wá jẹ́ àǹtí fún mi tí mo tẹ̀lé lọ́mọ ìyá, òun ló pọ̀n mí dàgbà. Èyí tó gbà lọ́wọ́ mi tó ọdún 10 tó rábìkú yọ ìyá mi lẹ́nu lẹ́yìn ìgbà tí wọ́n bí i. Òun ló pọ̀n mí dàgbà. Òun náà tó wá pè mí jogun omi.
Are you sick of having issues with your webinars?
Ẹ gbọ́, ṣé kí wọ́n jẹ́ kógun omi? Ṣé kí bàbá jẹ́ kógun omi? Ogun ò lè mí. Eléyìí tó wà nílẹ̀ kò lè mí.
Ìní ìyá mọ́.
Ogun tó wà nílẹ̀ kò lè mí. Àwọn ogun ò fẹ́ kó mí, àwọn OPC ò fẹ́ kó mí. Ẹ gbọ́ ṣíà.
Ṣùgbọ́n bí ṣe ń rí lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ tẹ́ ẹ fẹ́ ká take action, bẹ́ẹ̀ ló ṣe rí lára tèmi náà, torí wípé torí ọjọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni jàre.
Ọmọ wa wá jáde wa ní bàbá rẹ tó gbẹ́ràn mu sí tó sá wá síbàdàn.
Àwọn olórí ibú.
Tó wá kù sọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá Sóńdí tárákùnrin yìí sọ. Wọ́n wá iléeṣẹ́ ọlọ́pàá lè invite ẹ̀. Igbó wọn gbé èèyàn wá torí pé tẹ́ bá fi mí lẹ̀ bẹ́ẹ̀ náà tá a sá àjẹpá àwọn ọlọ́pàá gbowó tí fáìlì wa ń bẹ lọ́dọ̀ wọn bí.
Ó bá tán, ẹjọ́ máa kó wọn.
Èmi sì ti gbọ́ ọ̀rọ̀ yìí. Làánàtúlẹ̀ alẹ́ kàṣíbìn ní òkú ọ̀túnla tí wọ́n sọ ọ̀rọ̀ yìí, tí wọ́n parọ́ yìí ni wọ́n ṣe ìpàdé tí wọ́n tọ́ga àwọn tó ní kí wọ́n máa bà mí lórúkọ jẹ́.
Ṣẹ gbọ́, ṣe rí pé Gani Adams ò fẹ́ sinmi ogun.
Alẹ́ kàṣíbìn, ìbínú Ọlọ́run kó máa bá àwọn alábòsí. Tí sádà ti pè wá tó sọ fún wa ní ẹ fi wọ́n lẹ̀. Wọ́n sáàgùn kọ̀ràn mí, wọ́n ṣépè kọ̀ràn mí, wọ́n dẹ́rù oníṣẹ́ ẹkú bà mí, kò túrú kan lára mi. Kéèyàn máa lérí wípé tóun bá bá yẹn jà, wọ́n ò foníṣẹ́ ẹkú lọ. Àwa náà wá sọ fún wọn àwọn èèyàn bá ra o bí Ṣàngó ń pàràbà tó ń fàrókò ya bíi ti kí lákọ.
Á dáa fún yín jàre bá mi.
Ṣùgbọ́n tá a bá sọ, ẹ̀yin tẹ́ ẹ jó lólùfẹ́ wa, ẹ lọ wo ní péjì tán Yorùbá, over 300,000 follower mo ní, kì í ṣe lásì débẹ̀. Over 300,000 follower lórí Instagram, over 11,000.
Ṣẹ gbọ́ṣẹ́ tó wàá máa bá rú bàbá eléyìí lórúkọ jẹ́ pé ó jẹ́ wọn gbé.
Mo sì tún nínú àwọn tó jẹ́ olólùfẹ́ pé ààrẹ ẹwẹ́ fìyẹn lẹ̀, wọ́n fi ń wá kínní ni, ṣùgbọ́n rárá o, ilẹ̀ Yorùbá la wà. Tẹ́ ń bá ń sọ fẹ́mi pé kémi ó jogun omi, ojúṣe àwọn àgbààgbà ẹ̀yin lọ́balọ́ba jà nílẹ̀ Yorùbá. Sí pẹ̀lú gbogbo wàhálà tá à ń kojú yìí, gbogbo Fúlàní ti gba, wọ́n ti sọ̀ráǹdì wa tán. Odidi ẹ̀rí pé mo ní mo fẹ́ sọ odidi ọ̀rọ̀ ni nǹkan bẹ. Tá a bá sì ṣọ́ra, òjijì ni wọ́n strike.
Ṣẹ gbọ́ṣẹ́, ẹ̀yin oníwọ̀n Nàìjíríà.
Ṣùgbọ́n àwa tá a wá ń dáàbò bo ilẹ̀ Yorùbá, tá a sì ń fi ìtàn dáàbò bo ilẹ̀ Yorùbá, mo sì ṣiṣẹ́ lórí orúkọ tí mo ní ni ẹnìkan wá nípa orúkọ mi jẹ́.
Kò tiẹ̀ ní bàjẹ́ bá mi.
Mo ṣiṣẹ́ débi orúkọ ẹni, mo sì ń protect orúkọ ìran mi, mo ń dáàbò bo orúkọ ìdílé mi, ìran mi, ìlú mi àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ṣùgbọ́n àwọn tó bí mi mú mi lọ́wọ́ lẹ̀, àwọn tó bí mi wọ́n mú mi lọ́wọ́ lẹ̀. Mo fẹ́ jáde gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn àtọ́níbodè ilẹ̀ Yorùbá. Lánàá mo lérí wípé mo fẹ́ mọ̀ bóyá mo léèyàn,
Mo wà lórí ṣọ́ọ̀ṣì.
bóyá lóòótọ́ ọmọ Ìbàdàn ni mí, ọmọ ilẹ̀ Yorùbá ni mí, bóyá oyè ààrẹ òpìtàn ń ta ló lóníbodè tí mo jẹ, bóyá mo tó jẹ àtàmì ẹ̀mí ẹ̀yẹ àgbáyé tí mo gbà. Bóyá mo tó gbà.
Báwo palẹ̀kùn mi dé.
Torí mo ṣiṣẹ́ débi orúkọ yìí ni. Year 2000 ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa lọ kiri from one place to other place. 24 years ní tí mo ti bẹ̀rẹ̀ sí ìwádìí.
Oṣù.
Pé mo bẹ̀rẹ̀, pé mo ti jáde, mo bẹ̀rẹ̀ ní 98 nílùú Ìbàdàn sọ. Nígbò ní 2000 mo bẹ̀rẹ̀ sí lọ káàkiri ìlú. Nígbò ní 2005 mo dojúkọ Ilé Ifẹ̀, mo sọ̀pọ̀lọpọ̀ wádìí ńbẹ̀. Mo ti jiná kí n tó bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ní ọdún 2010. Mo ṣiṣẹ́ débi orúkọ tí mo ń lò yìí.
Ṣé ń gbọ́ o? Ẹ bá wa máa ṣí ẹ̀, ẹ bá wa ṣí ẹ̀. Àwọn olórí burúkú abaniláyé jẹ́ tó fẹ́ borúkọ bàbá ń bàbá jẹ́, ẹ bá wa jù, ẹ bá wa jù, ẹ bá wa gbé wọ̀ gbòòrò ayé. Bí wọ́n ṣe ń ṣe nù, bí wọ́n ṣe ń ṣe kiri, bí wọ́n ṣe ń ṣe nù. Àwọn ọmọ Gani, àwọn máa ń borúkọ èèyàn jẹ́ ni. Iṣẹ́ burúkú ló kún ọwọ́ wọn. Ẹ̀dẹ̀ tí ń ṣe tipẹ́, eléyìí lẹ́ẹ̀ fi ṣàṣemọ́. Ẹ gbọ́, àṣemọ́ òun lẹ ṣe. Ó yá, à ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín sà.
Baálẹ̀ ìlú ọyẹ́ bẹ́ẹ̀ ṣe ń pè mí, mò ń rí ilé gbé kọ̀ báyìí. Mo ṣiṣẹ́ débi orúkọ mi débi pé kẹ́nìkan wá fẹ́ bà mí lórúkọ jẹ́. Ṣùgbọ́n àwọn tó bí mi wọ́n ní kí n tó jogun omi, wọ́n tún mú mi lọ́wọ́ lẹ̀. Ọmọ àlè èèyàn ni ò sì ní gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu.
Bákan náà, ọmọ àlèyàn ló sì máa rínú tí ò ní bí.
Barrister ní bẹ́ẹ̀ bá ń tọ́, bẹ́ẹ̀ bá ń bọ ọjà, fọwọ́ lẹ́rán. Ẹjọ́ là á kọ́, ẹnìkan èyí kọjá.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo ayé ló ń rí o, gbogbo ayé ló ń rí o, gbogbo ayé ló ń rí o. Ìbanilórúkọ jẹ́ nìyí o. Fídíò yẹn ń bẹ o, wọ́n ń bẹ lórí péèjì wọn, àwọn OPC náà ni o. Ó ń bẹ o, gbogbo ayé ló ń rí o.
Gbogbo lọ́balọ́ba ló ń rí o. Gbogbo ẹ̀yin gómìnà ló ń rí o. Gbogbo ẹ̀yin mínísítà ló ń rí o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ń rí o. Gbogbo ẹ̀yin honourable ẹ̀ ń rí o. Ìbàdàn ni mí o. Mo sì mọ tí Ìbàdàn lè dánwò tí ló bá ń bí Ìbàdàn o.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa Àrẹ̀mọ Ọbásanjọ́ Ẹbọrọ Òwú sọ ní gbogbo òṣèlú lóyè òtí Ìbàdàn òye o. Ṣùgbọ́n wọ́n tún ní ìjókòó omi. Ṣùgbọ́n tí wọ́n bá fi rú ẹ̀ lọ, ṣé wọ́n gbà?
Ẹ ṣé wàá jogun omi?
Ìtàn ni ò jẹ́ o.
Ìbéèrè ńlá.
Ìtàn ni ò jẹ́ o.
Wọ́n bá fi rú ẹ̀ lọ yìí, ṣe máa jẹ́ kó gun omi?
Ìtàn ni ò jẹ́ o.
Ṣé ẹ̀ ní fara ya? Ṣé ẹ̀ ní bínú? Ṣé ẹ̀ ní bínú? Bá bá fi rú ẹ̀ lọ yìí, ṣe máa dákẹ́? Ṣe máa let go? Ìbéèrè tí ó fàjà. Ṣe máa let go bá bá fi rú ẹ̀ lọ yìí? Ihun tí ò dáa ò dáa. Let's call a spade a spade. Ohun tí ò dáa kò dáa. A lè gba eléyìí láyé. Bàbá rẹ̀ òpìtàn, we will not accept this. It's getting too much from them. And I even trust all your followers. I know the kind of followers we have on social media. They will not accept trash. Ẹ jẹ́ a máa gbọ́rọ̀ lẹ́nu bàbá lọ.
Ó pànìyàn kò gbànìyàn, ó gbàṣẹ́ lábújá kò gbàṣẹ́ lábújá, ó gbá contract kò gbá contract. Kí ni wọn ò fojú wọn rí? Wọ́n ní Barrister pààyàn ló fi fa orí mi, èwo ní í ṣe o. Nígbà wọn lọ pààyàn tẹ́lẹ̀, ẹ̀yin Aláláyìndé pààyàn o, kí wọ́n tó gbé mi sáà tìmọ́lé. Ọlọ́pàá ṣèwádìí ọ̀rọ̀ o, wọ́n rí i pé wá sí Síkírù mọ́wọ́. Irọ́ wo ni wọn ò pa? Ṣùgbọ́n kò dáa níbi táyé ọ̀tọ̀ ní kéèyàn ó parọ́ kó sá pamọ́. Wọ́n mú ojú, wọ́n mú ohùn, wọ́n dẹ̀ mú péèjì. Ìjọba ló lágbára lórí iṣẹ́ agbẹ́nìkan lọ́pàá yẹn ní ìsìn ẹ̀ ṣiṣẹ́ ìjọba lèèyàn lórúkọ jẹ́ ńlá lélẹ́yìí tíjọba dẹ̀ ń rí. IG ń rí o, kọmíṣánná pólísì Èkó ń rí o.
Ní yóò jí ẹran gbé.
Ṣùgbọ́n àwọn tó bí mi ní kí n jogun omi, mo sì wá gbà kó ogun omi. Ṣùgbọ́n tí ìbá bẹnu bá lọ́dọ̀ ẹ̀yin olólùfẹ́ ẹ̀ ní mọ̀ yí pé bíbí ire ò ní ṣe é fowó rà ni. Àṣé bẹ́ẹ̀ náà la ṣe kéré tó, bẹ́ẹ̀ nìran mi ṣe kéré tó, bẹ́ẹ̀ nìbàdàn ṣe kéré tó, bẹ́ẹ̀ mọ́ta la ṣe kéré tó. Mà ṣe o, mà ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ kọ́kọ́ pè mí gan ní ààrẹ àti màpó ò ní lọ kóòtù. Torí ìgbà ẹ̀gbọ́n mi máa sọ pé ah, yóò dá sásìkò tá a fẹ́ lò tí mo fi ń ronú, màá máa lọ, á máa lọ police station, á máa lọ ilé ẹjọ́, á máa lọ gbá kan. Mo fi Ọlọ́run bá búra, àtàní lọ́ọ̀yà mi ti fẹ́ gbégbèsè. Torí mi gan múra tán ni pé mo fẹ́ mọ̀ sí lóòótọ́ mo tiẹ̀ léèyàn àbí ìléèyàn, lóòótọ́ mo léèyàn àbí ìléèyàn, ṣùgbọ́n mi ì ní sọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn, ṣé ààrẹ òpìtàn wọ́n léèyàn àbí wọn ò léèyàn? Ṣé wọ́n lọ́mọ ogun àbí wọn ò lọ́mọ ogun? Ó yá bàbá, à ń gbọ́ yín.
Sí ọ̀gá wọn tó rán wọn, wàláì mi ní sọ̀rọ̀, mi sì ní sọ̀rọ̀ bínú. Ṣùgbọ́n mo fún ẹni tó gbé kinní yẹn jáde, àṣẹ tó ṣe interview fún, mo fún un ní ọjọ́ 7 kó ṣe àtúnṣe lórí ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, bí gbogbo ẹbí mi bá bá mi sọ, màá lọ kóòtù o. Ìbanilórúkọ jẹ́, orúkọ mi wọ́n bàjẹ́. Mo fún un ní 7 days, ọjọ́ 7, ń lọ kóòtù. Ìlẹ́nì kankan bú o, ìlẹ́nì kankan bájà. Mo fún un ní 7 solid days, ọjọ́ 7, kó fi jáde. Yálà o, yóò lọ sọ́gbà ẹ̀wọ̀n tí mo ti sá, yóò lọ sí Sondi àtẹni tí mo gbé ẹran rẹ̀. Tí ó bá fi lè rí ṣe láàrin òní, tó bá di ọjọ́ 8, màá gbalé ẹjọ́ lọ o. Yìí sì petition Sondi, ń gbalé ẹjọ́ lọ o, torí pé mo lọ́mọ, mo láwọn ọmọ tí mò ń tọ́, mo ní ẹbí, mo lọ́mọ ṣẹ́, mo lọ́rẹ̀ẹ́, mo lójúlùmọ̀. Tó bá wá di ọ̀la, nígbà tí Àìlọ́ Ọmọwúrà àti Àìlọ́ Olówó yọ̀ tí wọ́n jọ ń búra wọn, tó láìlọ́ Ọmọwúrà gbé ewúrẹ́, ọwọ́ ni mo bú ọ lólè, ó dùn ọ́, ọ ṣàlàyé pé sọ gbé wúrẹ́ àbó gbé wúrẹ́, òun tó ṣe record mi.
Ìdínú máa lọ ilé ẹjọ́ tí wọn bá jáde. Báwa la wá nílùú bẹ́yìn lẹ lè lú bí ààrẹ òpìtàn bólóyè Olúbàdàn ni bólóyè Olúbàdàn kọ́, mo fẹ́ mọ̀. Ìtàn ni ọ̀jẹ́ o.
Ẹ̀yin yẹ́yìn bàbá wọlé ti gbọ́ yẹn, ọjọ́ 7 láyé òpìtàn fún wọn. Wàláì, mo ṣàìsí bá mi, wàláì tàláì, ó dá mi lójú wípé ọjọ́ 7 tẹ fún wọn, gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn òdi wọ́n ṣàìsí, nítorí àwọn akọni ilẹ̀ Yorùbá òun làwọn OPC fẹ́ máa bring down. Àwọn akọni ilẹ̀ Yorùbá ni wọ́n ń ta àbùkù wọn lórí social media tí àwọn ọ̀tá dẹ̀ ń wò wọ́n. Ẹ̀yin yẹ́yìn bàbá, mi ò rò bẹ́ẹ̀ get àárín yẹn, mi ò rò bẹ́ẹ̀ get àárín yẹn ṣá. Àwọn tó jẹ́ ògidì ọmọ ọkọ títí wa, tí wọ́n jẹ́ akọni títí wa, àwọn làwọn mú alẹ́ ilẹ̀ Yorùbá tó pera wọn l'OPC yìí, tí wọ́n ń tàbùkù wọn, tí wọ́n ń tà sórí igbá yìí, tí ọ̀tá dẹ̀ ń wò wá. Fúlàní ń wò wá, mọ́là ń wò wá, burúkú ń wò wá. Àwọn tí wọ́n fẹ́ fagídí gba ilẹ̀ wa, tí bàbá yìí dẹ̀ ń járáǹkì wọn, àwọn náà ń wò wá. Kí lẹ fẹ́ kó máa ṣẹlẹ̀? Gbogbo ọmọ kọlẹ̀ Yorùbá gbọ́dọ̀ fara mọ́ ìgbésẹ̀ tí bàbá rẹ̀ òpìtàn bá gbé. Ẹ gbọ́dọ̀ fún bàbá yìí ní full support. Bàá mi ti bá ní agbára tó jù ìlọ, máa fi tì yín lẹ́yìn, máa fún yín support jù báyìí lọ. Àìdẹ̀ nínà lórí social media yìí, ẹnu tí mo ní yìí, weapon mi yìí ń lò ó, ń tẹ̀lé yín, ń tẹ̀lé yín. Ẹ gbọ́dọ̀ fi wọ́n jófin, ẹ gbọ́dọ̀ kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọn ò ní gbàgbé títí ayérayé, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Kó dé wà nínú ìtàn, ká má bá rí ẹni tó tún máa ṣe àṣemáṣe, ká má bá tún rí wèrè kan tó máa wá from nowhere, tó máa pèrè lọ́mọ Yorùbá, tó máa fẹ́ fa àwọn akọni ilẹ̀ Yorùbá wálẹ̀, ká má bá rí mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó lágbára. Ẹ gbọ́dọ̀ make sure wípé ẹ fi wọ́n jòfin, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọn ò ní gbàgbé títí ayé àìnípẹ̀kun, tí ìdààmú tápà tó rán wọn ṣẹ́gun tí ò ní gbàgbé, tí gbogbo àwọn wèrè tó kó lẹ̀kẹ̀ sọ́rùn, tí wọ́n sọra wọn di speaker ọ̀sángan lẹ́yìn Gani Adams, àwọn tó kú máa kó amọ̀nà ọ̀hún máa lọ, àwọn bàbá òfò, bàbá òṣì tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń jáde ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ̀yàn ọmọ Yorùbá, mi ò ní promote page wọn, ṣùgbọ́n tí ẹ bá dé orí page wọn, àwọn náà ti lọ sí YouTube, ẹ kò rí àwọn bàbá, àwọn dàgìnì dàgìnì bàbá ọ̀dẹ̀, dàgìnì dàgìnì bàbá ọ̀dẹ̀. Ẹ bá mi hashtag wọn, ẹ bá mi share program fún ẹ̀yin tẹ́ bá mọ page wọn, ẹ bá mi hashtag wọn. Lady K tuntun ti jáde fún yín. Yálà ìjà bàbá ńlá yín, mi ò ní dákẹ́ fún yín. Kò sì ní yẹ ẹni tó bá ní dákẹ́ fún yín, kò ní yẹ ẹni bá ní dákẹ́ fún yín. Àfi tó bá tinú mi wá láti dákẹ́ fún yín ni màá dákẹ́ fún yín. Ṣé rí gbogbo ṣòwò èrè tẹ́ ń ṣe fún mi yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n jù sí mi àtiwọ́n tó ní wọ́n ti fìdí ìbọn gbá yálà ìjà bàbá ńlá kú ẹ lórí. Kò mú fún mi, kò dùn mí, mi ò ráyè títí yín ni mi ò wá gbé yín síta again kí n tún ṣe ṣòó fún yín. Àsìkò tí bá tuntun ti ráyè báyìí, màá tún bọ́ síta, màá tún tẹ̀ sí yálà ìjà bàbá ńlá yín lójú, nítorí ògo ilẹ̀ Yorùbá lẹ fẹ́ parun. Àwa ò dẹ̀ ní gbà fún yín kẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Ọmọ àlè ni yín. Ẹ bá mi jù sí, ẹ bá mi hashtag wọn kí wọ́n tún gbọ́ eléyìí. Àwọn OPC ti gógó ayé wọn ti gbaná, wọ́n ti tẹ́, wọ́n ti kàbùkù. Mi sọ àwọn ọmọ kọ́nù yín o. Gbogbo ẹ̀yin ọmọ kan tẹ wà ń bẹ̀ yín náà mọ́ra yín. Mi ò bá yín wí, mi ò tó ẹ̀yin ọmọ kan ní OPC, mi ò tó yín bá wí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ọmọ sàn tó wà láàárín yín ló kó pópó bá yín. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ kan bẹ̀ tí bá ṣẹ̀yẹn, foríjì mí, nítorí mi ò ní wòwà ọ̀bẹ nìkan jà fọwọ́ gún gbogbo lé lójú láyé fábàdà. Mo ti ní mi ò ṣèyẹn ní 2024. Mi ò ní wòwà ọ̀bẹ nìkan jà fọwọ́ gún gbogbo lé lójú. Mi ò ṣèyẹn ní 2024. Ìgbà ìmọ̀ ni mo ti ṣe gbogbo yẹn sẹ́yìn. So gbogbo ẹ̀yin ọmọ kan tẹ́ wà nínú OPC, mo tọrọ àforíjì, ẹ má bínú sí mi. Ẹ jẹ́ káwọn ọmọ àlè tó wà nínú yín, ẹ jẹ́ ká pàtàn bí ìyálà ìyá wọn bó ṣe dókó Fúlàní, ẹ jẹ́ apá sínú ayé wọn, káyé wọn bàjẹ́, kí fòwò bá wọn. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, ẹ̀yin yẹ́yìn bàbá, tí bá sọ fún yín pé iná ń jó lórí omi, ẹ gbà mí gbọ́. Ṣé rí àwọn people ìka, ẹ lè mọ ibi tí wọ́n fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ dé, kẹ́ lè mọ bí wọn ò ṣe wá àlàáfíà fún ìran Yorùbá, kẹ́ lè mọ wípé wọ́n ti kẹ́ran mérò sínú OPC. Ọmọ àlè Fúlàní ló pọ̀ jù nínú wọn. Wákàtí wákàtí ni wọ́n ṣe program. Ọwọ́ ló ń gbé àwọn arebipa, àwọn olóòórùn, àwọn ẹrú ayé, àwọn ẹrú owó, ọwọ́ ló ń gbé wọn jáde back to back, back every one one hour. Ẹ máa rí program wọn pẹ̀lú àwọn different different people, àwọn òpònú, àwọn dàgìnìdàgìnì bọ̀dọ̀dẹ̀, àwọn atókùmákù, amọ̀nà ọ̀hún má lọ, àwọn awáyé wá pasá, awáyé wá pòfo.
Wọ́n wá ń gbé wọn jáde back to back. Bọ́n ṣe ń gbé wọn jáde fún Sunday ló ń gbé wọn jáde fún Ààrẹ Òpìtàn. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ máa wá ní kààrẹ Òpìtàn dákẹ́ sí? Àbí irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ máa sọ pé kí Sunday dákẹ́? Tí Sunday bá dúró dákẹ́, àwa ta nífẹ̀ẹ́ Sunday Igboho tí ó àmọ̀ ìwúlò ẹ̀ ní ilẹ̀ Yorùbá, àní dákẹ́. Bẹ́ẹ̀ lọ́dẹ̀ ń jáde fẹ́mi Lady K náà. Ṣùgbọ́n èmi ò tí ì rí jíjáde yín yẹn, mi ò kákún. Èmi ò tí ì rí kẹtù wọlé kẹ lọ gbólúgbòhùn jáde. 2 years ago, ṣe bórí odó níyàlá ìyá yín jókòó sí tẹ́lẹ̀ tí ń gbé ya yín ṣépè. Èpè tẹ́ṣẹ́ ní 2022 òun dà? August, mo ti lọ wá fídíò yẹn, mo ti rí, mo ti download ẹ̀. August 2022, where is èpè? Kò máa ṣiṣẹ́. Ara ni mo fi ń sọ. Gbogbo ètò tí wàá bọ́ta tẹ bẹ̀rẹ̀ sí ní ṣe láti bíjọ́ 3 ń sìn, gbogbo ẹ̀ làwọn èèyàn ń pè mí lọ sọ fún mi. Wọ́n dẹ̀ ń send ẹ̀ sí mi, mo dẹ̀ sọ fún wọn pé ẹ máa send ẹ̀ sí mi. Mo ń bá yín pile ẹ̀jọ́ ni. Ẹ̀yin ṣe show 10 fún mi kí n ṣe ẹyọ kan fún yín káyé yín gbọ̀n. Pẹ̀lú bí mi ò ṣe mọ̀rọ̀ sọ yìí, bí mo ṣe jákálòlò yìí, bí mo ṣe jẹ́ aṣẹ́wó dókódókó yìí, ẹ ṣe 10 fún mi kí n tún jáde wá fún yín lẹ́yọ̀ kan jẹ́ káyé yín tún bàjẹ́. Mo mọ̀ pé lè tí mo tún ṣe fún yín, ìyálàyà yín á tún gbọ̀n. Ẹ o, ayé OPC bàjẹ́, ayé wọn gbaná. Gbogbo ẹmẹgbẹ́ OPC tọ́jọ́ mọ àlè, wọ́n ti rógo, wọ́n ti wọ gà, wọ́n ti wọ one chance. Ẹ tí ì rí nǹkan kan, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ lẹ́ni gbọ́ ni? Ẹ mọ̀ pé ohun tẹ dá sílẹ̀, èmi ìyálà ìjà yín ò gbé. Agbára bàbá ńlá kú bàbá yín ò gbé. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi. Orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ọmọ tí Yorùbá Nation bí, olú ọmọ tí Yorùbá Nation bí, akọni ọmọ tí Yorùbá Nation bí, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi nìyẹn. Wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ẹ lọ kọ́ àwọn ìyàwó yín síta kó wá ṣe show fún Lady K. Kò ní kúlù fún yín, kò ní yẹ yín, kò ní yẹ yín. Ẹ gbé àwọn ìyàwó yín síta. Màá fi ẹpọn yín báyìí, màá fi gbá table tennis lórí social media. Kò ní lè mọ́ sáwọn ìyàwó yín. Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Gẹ́gẹ́gẹ́gẹ́ rí mi lásán, ọ̀rọ̀ ìbànújẹ́ ni fún yín. Ẹ ṣe show títí ẹ tún fẹ́ rin Lady K ṣe show. Ẹ rí pé tí yín ti bá yín àbọ̀ rẹ́rìn ni. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi, mo dúpẹ́. Ẹ̀yin lẹ́nu ìbànújẹ́, ẹ fẹ́ kéku, ẹ fẹ́ ranjú kú lórí social media. Ẹ subscribe sí YouTube channel Lady K Ìfẹ́ Olúwaṣọ, ẹ tẹ notification bell yín, ẹ bá wa ṣí ètò. Ẹ má wá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé, ẹ bá mi ṣe pepper dem, ẹ jù sínú group, ẹ hashtag wọn àtò òṣì ààrẹ, ẹ hashtag ẹ àti Odùduwà kìíní kan, ẹ hashtag gbogbo wọn. Mo bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ. Ẹ ṣeun gan, ojú òní tìyìn. Igbá lẹ́yìn á máa lé sí ni, àwo lẹ́yìn á máa lé sí ni. Ẹ ní sọmọ ọ̀nà, ẹ ní rí ń gbé sọnù bí òṣèbí ọmọ. Ìdààmú àti wàhálà kò ní wọlé tọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwaṣọ pátápátá ní gbogbo ibi tí a bá ti wò mí káàkiri àgbáńlá ayé. Ẹ má gbàgbé àwọn products santa lórí ìkànnì ní iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní oògùn tí ẹ lè lò fún diabetes, agúnmu ni. Wọ́n ní àgúnmu àti àgbo tẹ́ lè lò fún jẹ̀díjẹ̀dí. Òun ni ẹ wo àgbo jẹ̀dí tó gbá ski, òun nìyí. Olómi lélẹ́yìí o, olómi ni. Tẹ bá ṣáà ti gún ẹ̀dá sí keg, ẹ bomi lù ú, ẹ mọ̀ gbé lura. Kì í ṣe ojoojúmọ́. Bó ṣe wà ní sí over one month sí, mi ò tí ì mú. Same thing àwọn guys, àwọn náà ò tí ì mú because àti ya jẹ̀dí, ya jẹ̀dí, ya jẹ̀dí, ara ti wà òkè lákọláwà bí ìbọn yín. Tẹ bá wo program mi some days ago, ẹ rí pé bó ṣe wà náà ní tí mo fi fi hàn yín. Bó dẹ̀ ṣe wà yìí, kì í ṣe nǹkan tó ṣe kí ni tẹ máa mú tẹ máa bì ọ́ bákan àbí tó máa rùn sí yín. No, àgbo tó wà pa ni. Ọkùnrin lò, obìnrin lò. Ẹ̀yin tẹ bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ àgbo tó bá jọ́ lọ́tí náà lẹ fẹ́, ó wà. Àgúnmu wọn ní gbogbo ẹ̀ lóríṣiríṣi. Mo lágúnmu ẹ̀ náà lọ́wọ́. Ìjọ tó lómi ò bá ń wà lò á lo àgúnmu, gbogbo ẹ̀ ló wà. Ṣùgbọ́n òṣìṣẹ́ tẹ bá gbọ́ ajẹ́ bíi idán. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin daddy tó jẹ́ wípé ẹ wà òkè lọ́kùnrin, jẹ̀dí ló pa oko yín, jẹ̀dí ló gba Sátidé lọ́wọ́ yín tó gbé Sunday lé yín lọ́wọ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tó lè jẹ́ pé ṣe lẹ́yìn ò lè dé dáadáa, ẹ nǹkan ọmọkùnrin yín, ẹ kò sí bó ṣe lè le tó, tẹ bá ti lè wọlé báyìí àbí tẹ bá ti lè fojú kan ẹ sóyòyò báyìí, ẹ máa da tọwọ́ yín lẹ̀. That is the end. Gbogbo ẹ̀yin tẹ bá wà nínú position yẹn, iléeṣẹ́ TL Natural Herbal wọ́n ní àgúnmu tó gbà ski, àgúnmu tó máa jẹ́ kẹ́ lè ṣe lẹ́ẹ̀márùn, kẹ́ lè ṣe lẹ́ẹ̀mẹ́fà, àgúnmu tí ò ní jẹ́ kíyàwó yín sá fún yín, tó máa jẹ́ kíyàwó yín máa sọ pé mi ò lè fẹ́ ẹrù mi lẹ̀. Ẹrù kí ni ò lè fi sílẹ̀? Lágélágé ni. Tẹ bá ń gbé mi ò lè fẹ́ ẹrù mi lẹ̀, mi ò lè fẹ́ ẹrù mi lẹ̀, kò sí ẹrù kankan tóbìnrin jókòó tì ń lé ọkọ tó jókòó lọ.
Okó ni lẹ́yìn okó lọmọ, okó ló ṣáájú. Ó bá lóko lọ́wọ́, ìyàwó ò ní jókòó tiẹ̀ débi tí ó bímọ fún ẹ. Obìnrin tó bá jókòó tán kọ́ tó sọ pé mi ò lè fìdí ẹrù mi sílẹ̀ wáyé mi kẹ́ mi ò lè kúrò ní ẹrù mi, kò lè kúrò ní okú ẹ̀. Tọ́lọ́run jẹ́ kó máa produce nǹkan tó da tó da tó da tó da tó da fún, tọ́lọ́run jẹ́ kó máa produce ògo gidi fún, tó jẹ́ àwọn ọmọ òun ni ò lè kúrò ní ẹ̀. So irú èmi gan tí mo kúrò ní tèmi, I dey feel am. Say something dey do me, I live better thing. Látúndí Lady K tún ti dé, mo tún ti fún yín content. So gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin brother mi, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Mo assure yín wípé nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi, because ìyàwó yín tó ti fi yín ṣakọ́pọ̀ òun lọ yẹn, á máa bẹ̀ yín ni. Tẹ bá ń gbọ́ she go nowhere, ẹ̀bẹ̀ ni ò mọ̀ bẹ̀. Kódà á fẹ́ lè lọ ta family house wọn wá kówó ẹ̀ fún yín pé díà, kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Gbogbo nǹkan tó bá fẹ́ kí n ṣe, máa ṣe fún ẹ. Má kọ̀ mí, mi ò níbi lọ. Mo ti gbódó wá láti ilé wa tàpótì, mo ti gbọ́ lọ dání, mo ti jòkó pa sílé ẹ̀ torí oko yín ni. Ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá wá kéré, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo àìsàn tó ń ṣe yín lágọ̀ọ́ ara, ìgbú rẹ̀ mọ̀. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé big tummy lẹ́ní, ẹ̀ bá jọkùnrin, ẹ̀ bá jọ obìnrin, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n ní product tẹ́ máa lò, ikùn yín yẹn máa lọlẹ̀, ẹ lè tẹ́ kọlẹ̀. Ẹ̀yin tí daddy gan ò lè sùn lé yín lórí, tó yẹ pé ṣe ni bàbá bàbá máa léfò, ẹlòmíì ọkùnrin ò lè sùn lé lórí, ọkàn máa kúnlẹ̀ tí ni, because ikùn ti ga jù, kò jẹ́ kó lè tẹ́ kọlẹ̀, àfi kọ́ kúnlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position yẹn, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ rí i pé daddy máa lè balance dáadáa lórí yín, wọ́n á lè wà yín máa yà, wọ́n á ká yín bí ẹja gbígbẹ, ẹ lẹ̀ mọ́ tipẹ́tipẹ́, ikùn yín á lọlẹ̀. Iléeṣẹ́ TL Natural Herbal, ọkùnrin lò, obìnrin lò, kò sẹ́ni tí ò lè lo àwọn product wọn. Àwọn wo lélẹ̀ báyìí? Àwọn wo lélẹ̀ báyìí? Ah ah, kí ni problem wọn báyìí? Wọ́n kàn pè wọ́n pè wọ́n pè wọ́n pè, àmọ́ tó ń pè fún. Ẹ má bínú jàre. So ẹ pè mí o kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà dẹ̀ ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, àbẹ́ fẹ́ treat pimples, dark knuckle, face burn, iléeṣẹ́ Danari Skin Care, àwọn náà wà ń bẹ̀ ní sẹpẹ́. Mo dẹ̀ assure yín wípé you will never regret buying their product. Ẹ pè mí fáwọn náà. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ́ láwọ̀, tẹ́ fẹ́ dóyìnbó, àbẹ́ fẹ́ maintain skin yín, iléeṣẹ́ Danari. Bákan náà dẹ̀ ní ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ lọ sí hotel tó wà pa, hotel tó mú yes, ẹ̀yin ṣáà máa lọ tààràtàrà sí ìlú Ìbàdàn, TM Royal Hotel. Ọ̀gá ni wọ́n, security wà, iná wà, wifi wà, everything. Tẹ́ bá gbọ́ small London ló sọ̀kalẹ̀ sí ìlú Ìbàdàn, iléeṣẹ́ TM Royal Hotel. Ẹ Google, ẹ lè book ẹ̀ kẹ́ tó lọ síbẹ̀, ẹ lè book ẹ̀ online. Ẹ Google ẹ̀, ó máa gbé wá. Tẹ́ bá dẹ̀ tètè get ẹ̀, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen kí n fún yín ní phone number wọn, kẹ́ book hotel wọn. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́wó láti Canada sí Nàìjíríà, láti America sí Nàìjíríà, láti UK sí Nàìjíríà, mo fi yọ́nú Olódùmarè bẹ̀ yín. Ẹ̀yin náà mọ̀ pa ṣẹ́wó ni mí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá ṣẹ́wó lọ́dọ̀ mi. Ẹ lọ download Lemfi app, kẹ́ wá lo referral code mi. Lemfi app, kẹ́ wá lo referral code mi. Ṣẹ́rí referral code mi tẹ́ máa lò, òun lẹ́ ń wò lókè program yìí. Ṣẹ́rí lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, dọ́là yẹn, a lè sọ pé iye báyìí ni because ó ń lọ, ó ń bọ̀, but tẹ́ bá ti download app yẹn, ẹ máa máa rí exchange rate yẹn fún ara yín lójoojúmọ́. Iye tó bá jẹ́, ẹ máa máa fojú yín rí, ẹ máa máa rí owó yẹn bó bá ṣe rí, ẹ mọ̀ rí fún ara yín. So ẹ lọ download Lemfi app, referral code tẹ́ máa lò ní. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, first transaction máa fún yín ní $20. Ẹ̀yin tẹ́ wà ní Canada, first transaction máa fún yín $30 bonus. Ẹ̀yin tẹ́ wà ní UK, máa fún yín £10. So ẹ lọ download Lemfi, ẹ lo referral code mi, ojú òní tí. Ẹ̀yin tẹ́ bá wà ní one or two things tẹ́ bá fẹ́ bá mi sọ, bó dẹ̀ jẹ́ OPC náà lẹ fẹ́ bú mi, WhatsApp number mi ló wà lójú screen. Tó bá dẹ̀ gọ́gà lẹ fẹ́ rà, WhatsApp number mi lẹ́wọ̀n. Ẹ ṣé o, ire o, ó dàbọ̀.